Tó bá rò pé ọkọ ẹ̀ ò dó ẹ dáadáa, tó wá wò pé Ẹlòmíràn ní 2 minutes lọ́kọ òun, 2 minutes yẹn ó dẹ̀ ń gbà nígbà tó like ẹ̀.
Ẹ dáwọ́ bò ó.
Kí ló dé tó wá di pé wọ́n tiẹ̀ ti wá di 5 minutes báyìí, tí wọ́n ti improve jọkọ ẹ̀ lọ ni? Àbí kí ló dé tó fi like ńlá, tó fi like pé kó pẹ́?
Kó lo cucumber, ẹ sọ délẹ̀.
Kó lo cucumber. Kí ló dé tó yẹ pé ó ṣe wá like ẹ̀ ń sìn nígbà tó wà ní carrot? Ṣé bó ń bá a jẹ?
Tó ra wọn jẹ́gẹ́gẹ́.
Wọ́n fẹ́ wọn lójú ni o. Wọ́n fẹ́ wọn lójú.
Ta ló kọ́ wọn nílò ẹ̀kọ́ bẹ́ẹ̀?
Àwọn ọkùnrin bíi yín náà ni. Tí bó jẹ́ nǹkan kékeré ló wà lábẹ́ yín bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Kékeré náà ti ẹni kò tóbi.
Tẹ bá ń ṣe tẹ tí mo jẹ́ ìyàwó yín, máa manage ẹ̀, ojú wa ò tí ì ràn. Ṣùgbọ́n nísìn wọ́n ti foríṣiríṣi nǹkan wà lórí ara.
Wọ́n pe kíní kan ní gbòòlà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ mà?
Ah, bólà náà ni, òun náà ni kíní tá à ń sọ yẹn. Nígbà yẹn, Yínká Quadri ló máa ń lọ́rùn
Ọmọ olóòrò ẹ̀kan nílé arún yẹn gan.
Nígbà yẹn o.
Àwọn ará
Wọn bí aláya mi da.
Kẹ débẹ̀.
Kí débẹ̀ o. Ẹ ṣe ẹ fẹ́ try àwọn ọmọ ni? Ṣé àwọn àwọn àǹtí àǹtí Àwọn àǹtí ayé ti.
Ṣé wọ́n sì ẹbí mi sọ.
Tá a bá dẹ̀ pé gbogbo àwọn àlè tá à ń bá sùn, tá à ń sorry, tá a bá pe gbogbo, ẹ mọ̀ bínú, tá a bá pe gbogbo àwọn àlè tá à ń tán fọ́kúrí wa ní gbogbo ìgbà yẹn, wọ́n á sáré kọ̀ tí fọ́ọ̀nù.
Bíi mélòó lẹni mọ̀?
Ẹ mọ̀ pé nígbà yẹn single mother jẹ́ ìyà gan. Nínú COVID, oníkálukú ò fẹ́ lọ́rẹ̀ẹ́.
Kálukú jókòó sílé ẹ̀ ní.
Ìwọ àtìyàwó àtẹ́bí ẹnìkan ni.
Àtàwọn ìyàwó mi.
Gbogbo àwọn àlè tẹ́ wáyàn tó já wa side chick ńkọ́? Ẹ̀yin náà lẹ́ ń fún wa lówó. Ẹlòmíì, ìyàwó òjò ṣe transfer mọ́. Ta ló ń pè? Ta ló ń pè ẹ́?
Àríra wa tán.
Àríra wa tán.
Kò síbi tó fẹ́ lọ.
Èmi wọ́n pa wá.
Jókòó síbẹ̀ o.
Èmi wọ́n pa wá single mother tẹ́ ẹ̀ ń bá ṣe nǹkan. Àwa rẹ̀ ni pè.
Ẹ̀yin tá à ń náwó sí díẹ̀ díẹ̀.
Ẹ wá stop. Ẹlòmíì wá for opportunity pé ìyàwó mi wà rán àkókò ẹ̀ padà. Nǹkan tẹ́nìyẹn ṣe fún mi nìyẹn. Mo kàn pariwo ibi dé, kò sí nǹkan tí máa gàrí báyìí kò sí nílé. Ọmọ méjì dẹ̀ wà lọ́dọ̀ bọ̀dá. Bọ̀dá dẹ̀ ṣe ń wò mí bíi pé fine girl, ó máa gbówó wá, àwọn èèyàn máa ṣe dáadáa. Tí mo pe ebi dé yẹn báyìí, Túndé Ednà ló kọ́kọ́ pè mí àti Linda Ìkejì. Ọkọ mi dẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé tó bá ṣiṣẹ́ mi tán, tá a jọ gbádùn tán, ẹ máa gbọ́, èmi nìkan mò ń jẹ iṣẹ́ yìí, òun bíyàn ọkàn dà.
A máa sọ bẹ́ẹ̀.
Ní wọn máa dùn.
Kí ló fa lílù?
Insecurity náà ni. Àní kéèyàn kan kó dé ládùúgbò wa báyìí, tó mọ́tò tiẹ̀ ju tọkọ mi lọ, á ní torí mi náà fi kó wá. Ìní náà yẹn máa ń pọ̀. Bọ̀bọ́ kan tún pè mí sí location gbà kan. Ìjọ yẹn gbà yẹn ni mo fi kókó ònú ilé ẹ̀. Mo lọ ṣe àǹtí Jaiye Kuti lè sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, mo wà lórí set pẹ̀lú wọn. Èmi gangan ni blogger. Kò ṣe pé mo jára pé ara mo darapọ̀.
Bó lè jẹ́ blogger.
Ah, kò sí blogger ní gbogbo Nàìjíríà, yèmí ni number one blogger.
Kí ló ṣẹlẹ̀?
Torí pé kí ni, ọ̀rọ̀ tèmi náà máa ń fẹ́ gbọ́. Ṣé rí blogger tèmi, mo sọ fún yín pé wise cracking ni mí. Èmi ò kí ń dédé jump sórí ọ̀rọ̀.